It's showtime. 20 ọdún, 100 ọdún tí ẹ̀kọ́ tèmi ti ń láṣọ lára, ó dá mi lójú pé ìhòòhò làkàrà tiẹ̀ máa wà. Ẹ kí ló ṣẹlẹ̀ gangan?
What?
As you can see, ẹ̀san ni mo wá gbà.
Continue.
Ẹ ṣé tán bá tiẹ̀ lómi kán máa gbéyàn lọ? Ṣé bí omi inú bathroom ni wọ́n ń sọ ni? Orí mi ò fọ́, èmi Afọlábí ọmọ tí fọ́. Èmi tí mo mẹ́ tó kọ má fọ́, èmi tí mo tún mẹ́ tó kọjá pa. Ẹni tó bá ju ni lọ, ó lè ju.